Mágọ́gì.
Ó olúwa mi.
Kí ló ń dá yín dúró láti fi ògo ọmọkùnrin ní ṣòfò, kí ìrìn àjò ayé rẹ̀ kó sì já sí ikú òjijì, kí ọ̀run àpáàdì kó sì lè bá jèrè rẹ̀ pátápátá?
Olúwa mi, bí a ti ń gbìyànjú, ńṣe ni oore ọ̀fẹ́ ń dá wa dúró.
Ẹ́ ṣé bí a ò dé ọ̀dọ̀ ẹni tó wà lọ́wọ́ rẹ̀, ògo rẹ̀ tó ti wà lọ́wọ́ wa, òun la fẹ́ fi ṣòfò.
Bẹ́ẹ̀ ni olúwa mi, èyí ni èsì tí a fún oore ọ̀fẹ́, àmọ́ ó ṣe àwọn àlàyé kan fún wa. Nínú àwọn àlàyé tó ṣe fún wa, olúwa mi, ó jàre wa o.
Ah! Ah!
Ẹ lè pa á nítorí ẹ kò ní àṣẹ lórí rẹ̀.
Kíni lọ́kàn lẹ́ni tó jẹ́ wípé àkàtà wa báyìí òun ló wà, òun ló ń sọ wípé a lè pa, a lè fọwọ́ kan àláṣẹ lórí rẹ̀. Wò mí, ọjà máa bá tiẹ̀ lọ báyìí, má dá sí tí ọkàn o, má dá sí o. Sórí eléyìí Adébísí tó ń wò yìí lónìí kò ní dọ̀la, òun láàfi eléyìí láàfi ṣòfò dànù.
Lóòótọ́ ni ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ ní ìgbà kan rí, èyí tó fún yín ní àǹfààní láti mú ògo rẹ̀ sínú ìgbèkùn. Ṣùgbọ́n báyìí ó ti yọ̀ǹda ayé rẹ̀ fún olùgbàlà. Ẹ kò ní agbára lórí ògo ayé rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó ti di ẹni ìgbàlà, ṣùgbọ́n kò tí ì jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ èyí tí kò fún ní àǹfààní láti ṣe àtúnṣe. Àmọ́ oore ọ̀fẹ́ tó fún ní ìgbàlà ó tó láti dáàbò bo ògo rẹ̀ títí tí yóò fi ṣe ohun tó tọ́. Ẹ kò gbọdọ̀ fọwọ́ kàn.
Bá rí bẹ́ẹ̀, lọ fi oúnjẹ ìpọ́njú bọ́ ògo Adébísí. Adébísí ò gbọ́dọ̀ jẹ́wọ́ o. Tó bá jẹ́wọ́, Adébísí fẹ́ bọ́nú gbèkúnú, kò gbọ́dọ̀ jẹ́wọ́ o. Gbogbo irinṣẹ́ ìdádúró tó mọ̀ ó ní kó lò. Mágọ́gì, ó yá, máa lọ.
Mo ti gbọ́ olúwa mi.
Ibi tí màmá yẹn ti ń gbẹ̀gẹ́ nìyẹn pẹ̀lú àdírẹ́sì tàbọ̀.
Ọjọ́ tí a wá, a wo sáìtì yìí.
Àwọn náà ló wà ní. Ẹ ǹlẹ́ o màmá, ẹ káàsán.
BM.
Ẹ̀rọ máa Ṣàlàfíà ni.
Ẹ mọ̀ fún ọjọ́ mẹ́ta. Ojú tó rí yín gbó. Ẹ pẹ̀lẹ́. Ẹ tiẹ̀ tí a kú ti rí yín lọ́jà náà ti pẹ́. Ìgbà tí ò tiẹ̀ sọ́jà. Owó nǹkan mi ò máa tẹ̀, mi ò gba owó báyìí.
Màmá àtẹ bọ́rọ̀ pé kẹyà wà gbé kẹwàá gbowó wa. Ọ̀rọ̀ ọjà ni mo bá wa la bá wa láàárọ̀.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ọjà la bá wa, owó tẹ yá ńkọ́?
Èmi ò yáwó o.
Ìyá Adébísí tẹ dúró fún kọ́.
Ó kàn jẹ́ ara àwọn èèyàn wa tí wọ́n máa wá ń tẹ̀ ẹ̀gẹ́ níbí. Mo sì rí bí ọmọ dáadáa ni mo ṣe ní ká ẹ fún lówó nígbà tí ni mo ṣe ní kìíní.
Màmá, ẹ ti gbàgbé pé ẹ fi fọ́tò yín lẹ̀, ẹ sì tún tẹ̀ka, ẹ sì so nídùúró.
Èmi ti rí bí ọmọ dáadáa, ṣé fọ́tò tí mo wá filẹ̀ só ní ìtumọ̀ ni?
Sọ mọ̀ pé Débísí ò sanwó.
Débísí ò sanwó.
Màmá, kò ní ò tiẹ̀ kàn wá, ẹjọ́ yáwó ni.
Ìyá, fọ́tò tẹ filẹ̀ àti ọwọ́ tẹ kìbọ̀wé lọ́jọ́ sí, ó túmọ̀ sí pé tí Adébísí ò bá sanwó, ẹ̀yin lẹ́ sanwó.
Èmi.
Adébísí sì ti ń jẹ wá lówó.
Èmi kọ́.
Yóò ṣe wá sanwó tí wọn jẹ.
Ṣé bẹ́ẹ̀ lẹ dúró fún?
Ẹ̀yin lẹ dúró fún. Ẹ sì jọ ná mo ti bàbá gbogbo yẹn ò tiẹ̀ kàn wá.
Èmi ni lọ́wọ́
Ẹ̀yin lẹ́sàn-án Adébísí nítorí Adébísí ò sanwó.
Èmi ní ìsanwó Adébísí. Ẹ̀yin ará ọjà ìwà gbà mí Débísí.
Bí Débísí ò ṣe rówó san, ẹ̀yin láàmú.
Ẹ̀yin láàmú.
Mo lọ bo.
Bẹ́ẹ̀ ni.
Mú lọ bo tí ò tí mo ṣẹ̀dọ́jà tí ò tí sí kankan.
Màmá ẹ̀wẹ̀ tí ń fàkókò wà ṣòfò. Ẹ nìṣó lọ́fíìsì ẹ wà máa rojọ́.
Débísí ti kó bá mi, ẹ̀yin ará ọjà ẹ wá gbà mí lọ́wọ́ Débísí.
Ìyá ẹ tẹ̀lé wa dé ọ́fíìsì báyìí.
Tó bá dọjọ́ mi ẹ mọ̀ ní tẹ́ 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 Ẹ jọ ẹ dá wa lóhùn, kò sáyà ráyè gbogbo kíní.
Ìyá wa, ẹ já lọ. Aṣọ dariwo ni.
Ẹ wo Débísí ọ̀gá náà.
Ah.
Ọmọ tó jẹ́ ìsìn fún yàn ayé.
Kí ló ń ṣe lẹ́yìn? Bẹ́ẹ̀ni. Dákun wọlé. Bá ń sáfù ọmọ àlè yìí níwèé. Wọlé ó sáfù ẹ níwèé.
Mọ́mì, ẹni yìí ò sí nílé mà.
Kò sí nílé?
Bẹ́ẹ̀ ni mà.
O sì mọ ohun tó yẹ kó o ṣe.
Mi mọ nǹkan tí mo lè ṣe o, torí tá a bá ṣe nǹkan kankan tó contrary to the law, ó lè bounce back on us o.
Básìn báǹkì lọ́dọ̀ èmi láńlẹ́dì, wọ́n fẹjọ́ rẹ̀ sùn baálẹ̀.
Ẹ má bínú mà, ẹ má fẹjọ́ mi sùn baálẹ̀. Kí la lè ṣe báyìí?
Kò burú, fún mi ìwé. Yóò wá gbàwé lọ́wọ́ mi. Tó bá sì ti wá gbàwé lọ́wọ́ mi, ọ̀rọ̀ mi lọ́dá. Ẹ̀yìn kí ló ti ń jẹ́ Amaka? O mọ tó yẹ kíwọ náà ṣe. O gbẹ́rù ẹ̀ dání.
Mo gbé lọ́wọ́ mà.
Ó yá, bá ń tilẹ̀kùn. Bá ń tilẹ̀kùn. Ọmọ àléébù. Orí bó ṣe ń gbọ̀n. Ǹlẹ́ o. Ẹ dákun.
Mo lè má lọ mà.
Ọba má lọ, dúró lórí mi.
Ẹ fún wa ní few minutes, a máa jọ yín sìn. Èmi àti evangelist náà láti àti ń bọ̀, so a máa dọ́dọ̀ yín sìn. Ah, ah, excuse me, ẹ jọ, ẹ fún mi ní some minutes, máa get back sí, but we are on our way. Ace, bro Debisi, bro Debisi, ah, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló mú yín?
Owó. Gbèsè.
Gbèsè wo?
Wọ́n lé mi.
Nínú òrùn lẹ wá ń sá.
Àwọn
Ẹ bro Debisi, Debisi, kí ló, ah.
Ẹ mú, ẹ mú.
This is the problem táwọn èèyàn máa ń ní. Ìgbà tí mo wà ń bíbá.
Kí ló dé? Wo tí ẹ bá ẹ léjì.
Hey, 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 bro, come here. My sister, come here. Kí ni tó ń ṣẹlẹ̀?
Ó ní ẹ wo, onígbèsè ni bọ̀bọ̀ yẹn.
How much is the money?
15,000 ni sir.
No. Plus interest.
Bẹ́ẹ̀ ni, interest.
1,500. The total is now 16,000.
16,500.
Yes, You are right, you are right.
Let's say 17,000 naira. That's why tẹ ṣe ń sáré káàkiri, tẹ bá dáa délẹ̀ mbẹ̀ yẹn ń kọ́.
Ẹ wo sir, iṣẹ́ wa ni, iṣẹ́ wa ni.
Ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ ni.
He is my son, so ẹ ní sùúrù. Okay, evangelist.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi send the 17,000 àbí. Ẹ wò, ẹ tiẹ̀ pàjọ́ ẹ̀ dé 20,000, ẹ fi yẹn kúrò, ẹ fi mu drink.
Thank you, sir.
Ah, ẹ ṣé sir o.
You are welcome.
Thank you, sir.
Ah, ẹ máa ṣọ́ra pẹ̀lú kíní o.
Ah, kò ẹ à ní choice, iṣẹ́ wa ni sir. Ah, bó bí bọ̀bọ̀ yẹn ṣe máa ń ṣe nìyẹn.
8406665.
Ok, Kògbérègbè Microfinance Bank.
Bẹ́ẹ̀ ni, kò gbèrègbè ni sir.
Kò gbèrègbè lọ́dọ̀ yín. Okay.
All right, done, sir.
Ẹ jẹ́ máa ra, tẹ bá fàyà lílẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ń sọ pé ẹ gbọ́rẹ̀gbè, tẹ bá ṣubú ẹ máa mọ̀ pé ẹ máa gbọ́rẹ̀gbè kẹ fi ẹ kò gbọ́rẹ̀. So evangelist à ní lílọ bẹ̀ yẹn mọ́ because a gbọ́dọ̀ tẹ̀lé bro DBC.
All right.
Because we don't know what is going on.
Okay, sir.
So ẹ ṣé gan ni.
All right, sir.
Wọ́n àwọn ò gbọ́rẹ̀gbè.
Owó ọ̀tẹ̀, owó ọ̀tẹ̀.
Ah! Táǹtìlẹ̀kùn, nǹkan ṣe mí.
Tàlàtà fúùsì alátarodo.
Ah! Mọ̀mọ́, ẹ̀yin ni. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àlè yìí rè.
Ẹ ṣàánú mi náà ni.
Ìwé rèé.
Ìwé kí ni? Ìran mi ò ṣẹ̀wọ̀n rí. Ẹ jọ̀ọ́.
Ọ̀dà. Kò burú.
Ẹ jọ̀ọ́.
Lọ mọ́kọ̀ wá. Wá kẹ́rù rẹ kó.
Ẹ jọ̀ọ́, yìí ní mọ́tò yìí ní àní.
Wá kẹ́rù rẹ kó nílé mi mo díjú.
Àmọ́ tèmi bá mi, àjọlógún yìí máa ṣẹ́ báyìí.
Ọkùnrin ò lè ṣẹ́.
Ẹ mọ́tò lámi lépè.
Ó sọ̀rọ̀. Ǹlẹ́ o.
Mo dẹ̀ ń pè yín, ẹ̀ tí ẹ̀ dá mi lóhùn ẹ́.
Dádì, wọn lé mi ni.
Lálẹ́ yín.
Ẹ mọ̀mọ́, ẹ jọ̀ọ́ mà, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ǹlẹ́ o.
Ṣe rí, ó tọ́kẹ́rú sáńtòtọ́, ó sì tọ́ polówó rẹ̀ náà wà. Mo mọ̀ pé nǹkan ṣe ò dáa, but kí ni help tẹ́ lè ṣe fún wa lórí ọ̀rọ̀?
Ẹ gbà, ìwé rẹ̀, kóòtù ti yá.
Mọ́mí wa, ṣíbí Yorùbá jọ làwa méjèèjì, Yorùbá la jọ ń sọ. Ẹ ṣáà máa ní nǹkan tí ṣe rí, ẹ bá help wa lórí situation yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó dáa, kò sí ìrànlọ́wọ́ kankan tí mo lè ṣe fún yín ju pé ẹ lọ mọ́kọ̀ á, kẹ́ ẹ wá kẹ́rù rẹ̀ jáde kó o lè.
Mọ̀mọ́, ẹ má jẹ́ òrí bẹ́ẹ̀. Ẹ ṣe bí towó ni. Ẹ wò, ẹ fún mi ní 24 hours. Ṣe rí, within 24 hours àwa nǹkan ṣe sí. Ẹ máa lé ọ̀dọ̀ wọn?
Bẹ́ẹ̀ ni, wọ́n lé o.
Ẹ wọ́n làwọn ọmọlé ọ̀dọ̀ yìí. Ẹ fún mi ní 24 hours, a máa yọjú sí yín, à á settle ẹ. Ẹ má bínú, ẹ mọ̀ pọ́n mú yín bínú ni, ẹ̀yin náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Ẹ má bínú.
Ọgbọ́n wákàtí 24 ni mo fún yín.
Yes, ma.
Ẹ fi kó ẹrù jáde fóònù ilé mi.
Yeah.
Má fi dọ̀bálẹ̀ pa mí.
Ẹ má bínú.
Ọmọ ọ̀ràn kíran.
Ẹni ayé ń ṣe mí.
Ayé ọlọ́mọdé yóò fi ọ̀pá.
Kí ló mo dẹ̀ pè yín pè yín pè yín, ẹ tí ẹ gbọ́.
Àwọn ń lé mi bọ́ ni.
Bro Débísí.
Yes, sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti gbàdúrà. Mo dẹ̀ gbàgbọ́ wípé Ọlọ́run máa gbọ́ àdúrà wa. Because gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ ti sọ létí mi, ó ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe.
Yes.
But the Lord just dropped something in my mind which I will like to tell you. Ṣé ẹ kò ń ṣe pé ẹ ní àwọn nǹkan kan bíi àwọn nǹkan kan tẹ́ ẹ fẹ́ kí èèyàn mọ̀ tí ó yẹ kẹ́ ẹ jẹ́wọ́ ẹ̀ tẹ́ ẹ jẹ́wọ́ ẹ̀? Maybe you have anything that you are trying to cover.
In fact, I'm about to say that too. Ṣé kìí ṣàṣe pé bóyá there is something tí ẹ̀yin gangan tẹ́ ẹ̀ ń hide tó jẹ́ pé ó ń disturb you to this level? Eh, because ọmọ Ọlọ́run ni yín, kò yẹ kẹ́ máa suffer báyìí now. Bíbélì sọ pé ègún kì í wà láì nídìí.
Daddy, mummy, mo lè má mọ inú ẹlòmíì, mo mọ inú ara mi. Láti ìgbà tẹ́ ti wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún mi, tẹ́ ti sọ ìtumọ̀ ẹ̀dá tuntun fún mi, èmi náà ti ń gbìyànjú àti sáfẹ́ṣẹ́. Mi ì dẹ́ṣẹ̀.
It's okay, it's okay, my brother. It is well with us in Jesus' name. I am very sure.
Ogun kan ń já wọnú ogun fún mi ni.
Victory is sure. Sẹ́rí ìṣẹ́gun dájú. Ológun lolúwa, mímọ́ lorúkọ rẹ̀. Sẹ́rí ìwé mímọ́ sọ, ó ní olùràpadà wa lágbára. Ó ní ní jíjà yóò gba ìjà wa jà kó lè mú olùgbé Bábélì wárìrì. Sẹ́rí gbogbo agbára yẹn Ọlọ́run máa mú á gbógun tì wọ́n débi wípé wọ́n á wárìrì. Ẹ no problem, ẹ fọkàn balẹ̀. So it is well with you in Jesus' name. Ẹ mọ́mì, ẹ mú wọn lọ síbi tán máa sùn. So if you need anything, you can ask mommy. So kò sí problem, it is well. Victory is sure.
Bro, ẹ pẹ̀lẹ́.
Yeah, you're welcome. Good night.
Ah, bàbá, bàbá, ó ti sú mi. Mo ti gbàdúrà gbàdúrà, mo ti gbàwẹ̀ gbàwẹ̀, gbogbo rẹ̀ pàbó ló já sí. Gbogbo ìgbìyànjú mi, ah, mo dẹ̀ ti wá pinnu pé kàkà tó fún máa rí bẹ́ẹ̀, bóyá kí n bẹ́ sódò tàbí kí n lọ pokùnso. Ẹ gbà mí.
Wo, kò tiẹ̀ sáàyè rẹ lọ́rùn báyìí nítorí pé àkókò rẹ kò tíì tó.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, àkókò mi ò tíì tó. Níyà ń jẹ mí tó tó báyìí. Ìyà ń jẹ mo tó fún yẹn jẹ. Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí.
Wò ó, àwọn tí a rán ọ sí, ò tí ì jíṣẹ́ fún wọn. Ìdí nìyí tí àkókò rẹ ò fi tí ì tó.
Ta la rán mi sí? Àwọn wo la fẹ́ rán mi sí? Ah, bàbá, ìyà ń jẹ mí, ẹ má tọ́ mi. Ẹ jẹ́ kí n máa lọ. Báyìí ò bá ṣe gbé fún mi, ọ̀run ò ṣe gbé fún mi.
Kò síbi tó o lè lọ báyìí àfi tó o bá lè jíṣẹ́ tá a rán ọ. Kò sí ẹnìkan tó wá sáyé tá a dá ògo mọ́. Bákan náà ni bí ọdún bá ti bẹ̀rẹ̀ láti máa ń yọ̀ǹda ògo fún oníkálukú. Áńgẹ́lì kan wà tá a ti ṣètò fún ẹnì kọ̀ọ̀kan. Bó tilẹ̀ jẹ́ wípé ìdojúkọ ò jẹ́ kó rí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí olùtùnú la rán sí ọ láti wá àlàyé ọ àti láti wá fi hàn ọ́.
Bàbá, bàbá, ah, ògo tèmi dà? Títèmi ń kọ́, títèmi ń kọ́, mi rògo lẹ́jọ́.
Ògo tiẹ̀ náà ti wà lọ́dọ̀ rẹ, ó ti wà lọ́wọ́ rẹ. Ká lọ kí n lè ṣàlàyé fún ọ lẹ́kùnrẹ́rẹ́.
Dúró ń bẹ̀. Níbo ló ń lọ?
Èmi ni ògo Adébísí.
Gbẹ́nu ẹ sọ̀hún. Sọ rò pé wọn ò mọ̀ ọ́ ni? Ìbéèrè tí mo bi ọ́ léèrè òní kò dá mi lóhùn. Níbo ló ń lọ?
Ẹ mò ń lọ sínú ayé Débísí láti lọ tàn àti láti lọ bú jáde, torí wípé àdúrà rẹ ti gbà.
Láti lọ tàn, láti lọ bú jáde, irọ́ ló pa. Ògo Adébísí ò lè tàn débi tí yóò bú jáde. Nínú òṣì, nínú ìbànújẹ́, nínú ẹkún òun ìpayín keke, òun ni Adébísí ó ti lo gbogbo ọjọ́ ayé rẹ̀.
Àdúrà rẹ ti gbà, ó sì ti gòkè lọ síbi tí àánú, níbi tí a ti ń rí àánú gbà.
Wọ́n má jẹ́ ń tàn ọ́, bí gbogbo àdúrà èèyàn bá ń gbà, àdúrà Adébísí kò lè gbà. Inú ìbànújẹ́ ni ó ti lo gbogbo ọjọ́ ayé rẹ̀.
Dóná, ta ni ọ́? Àti pé àṣẹ wo gan ló ní láti lè dá mi dúró?
Ee, wo, èmi ni Mọ́gọ́gù, èmi ni ìránṣẹ́ tá a rán láti lọ mú àwọn ọmọ ológo tí ń fi ẹ̀ṣẹ̀ ṣeré, láti lọ máa mú wọn sínú àkàtà mi. So wá fẹ́ gbọ́, Adébísí tí wọ́n ń wò kì í sọmọ Ọlọ́run. Adébísí èsì ojúlówó Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì aláfẹnujẹ́ lásán ni. So wá fẹ́ gbọ́, gbogbo àwọn tó bá ti jẹ́ Kìrìsìtẹ́nì aláfẹnujẹ́ báwọn, àwọn lèmi máa ń mú sínú ìgbèkùn mi. Ẹ̀ṣẹ̀ kún inú ayé Adébísí, ẹnu lásán ló fi ń jẹ́ Kìrìsìtẹ́nì tiẹ̀, ìgbé ayé rẹ̀ kò fi hàn wípé Kìrìsìtẹ́nì ni. Onírúurú ẹ̀ṣẹ̀ ló kún inú ayé rẹ̀. So wá fẹ́ gbọ́, mo fẹ́ ṣe iṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbé rán mi láti máa mú àwọn ọmọ ológo, láti máa mú ògo wọn sínú ìgbèkùn. Wòmí, mo láyọ̀ láti sọ fún ọ wípé mo mú ọ sínú ìgbèkùn mi.
Yéè! Mo dáràn.
Gbẹ́nu rẹ sọ́hùn, ó ń sun ẹkún, ó ò tí ì mọ irú ẹkún tó sùn. Ó dìgbà tó o bá dé àgbàlá ẹ̀ṣẹ̀ kó o tó mọ irú ẹkún tó sùn. Nígbà tó o bá rí àwọn ògo tí wọ́n ti di létí, tó o rí àwọn ògo tí wọ́n fọ́ lójú, tó o rí àwọn ògo tí wọ́n yarọ tí wọn ò lè rìn, ọ wàá mú kan níbẹ̀. Nígbà náà ló tó mọ irú ẹkún tó sùn. Wòmí, má fi àkókò mi ṣòfò rárá àti rárá. Wòmí, ó rèé.
Ngbà.
Ah, kí leléyìí?
Ah, aṣọ ọ̀fọ̀ ni, aṣọ ìbànújẹ́, aṣọ ẹkún ni. Gbogbo àwọn tí n bá ti mú ní ìgbèkùn mi, wọ́n ti ní ẹ̀tọ́ láti wọ aṣọ ẹ̀. Ó yá, gbà. Ọ̀dà báwọn. Ọ̀dà báwọn.
Yé.
Ọ̀dà báwọn. Ọ̀yà nso nso nso. Nso fún mi, àgbàlá ẹ̀ṣẹ̀ yá. Nso. Mo ti mú ọ nígbèkùn. Mo tún mú ọ náà. Sọ fún mi.
Yé.
Adébísí ọmọ Adékìtán. Wo sórí àgbàlá ẹ̀ṣẹ̀ àwọn ọmọ ológo, ibẹ̀ la wà yìí. Sọ fẹ́ gbọ́, wo ibojì àwọn ọmọ ológo ẹ̀ṣẹ̀ olówó yìí. Wo igi ìgbàgbé rẹ̀, ògo tá a bá ti dè mọ́bẹ̀, wọn ò tún rántí rẹ̀ sí rere mọ́, kò lè ṣe rere mọ́ láyé, ó di gbére. Wá wọlẹ̀ sórí àwọn tó ń wò yìí, àwọn tó ń retí ìdájọ́ wọn, òun ló ń wò. Sọ wá nínú gbogbo nǹkan tí mo fi hàn ọ́ yìí àti gbogbo ìrìn àjò tí mo ti ń mú ọ rìn bọ̀ láti ẹ̀kan, èwo ló fẹ́ ń bẹ̀?
Mo gbé. Ta ni yóò gbà mí o?
Ta ni yóò gbà mí o? Lọ́wọ́ aládé ayé o. Ta ni yóò gbà mí o? Lọ́wọ́ amọ́niṣẹ́ ni ẹlẹ́dàá mi o. Ṣàánú fún mi o. Ṣàánú fún mi o. Má jẹ́ ìyà ó jẹ mí gbé.
Sórí orin tó ń kọ yìí, òun ló wá mú inú bí mi. Torí pé
Lọ́wọ́ amọ́niṣẹ́.
ó ṣeé ṣe tó o bá ní orí òkè ìpẹ́ náà, n ò wá nígbà fún ọ.
Ẹlẹ́dàá mi o.
Sẹ́búlọ́nì o!
Má jẹ́ ìyà ó jẹ mí gbé.
Tá a ṣètò ògo Adébísí ọmọ Adékìtán fún. Ó yá, mo fẹ́ fi ògo ṣòfò. Mo fẹ́ fi ògo ṣòfò. Mo fẹ́ bà yí ògo jẹ́. Ó yá, máa jáde bọ̀. Máa bọ̀. Mo fẹ́ fi ògo Adébísí ọmọ Adékìtán. Mo fẹ́ fi ṣòfò dànù.
Ògo mi o.
Ó yá. Adébísí ọmọ Adékìtán. Ọ̀kàrẹ̀ ìwọ. Ọdún ìdá kankan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológo ni ó parẹ́ sí ibi yìí. Èmi mà ní ìwọ ọmọ nǹkankan. Ọ̀kàrẹ̀ tiẹ̀, ọ̀kàrẹ̀ ó lọ́bọ̀. Kò sí ẹni tó dénú àgbàlá yìí tó ń jáde mọ́. Ó lè jáde. O rò pé olórógbò ni ìwọ. Bí ayé rẹ bá ti ń bàjẹ́ níbí, bẹ́ẹ̀ ni ayé rẹ ó máa bàjẹ́ lórí òkè pẹ̀lú. Èmi.
Bàbá, bàbá, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, bàbá, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jẹ́ rógo mi, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, jẹ́ kí rógo mi, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, bàbá, bàbá, ẹ jọ̀ọ́.
Èmi kọ́ ni wọ́n gbà ọ́. Ìwọ fúnra rẹ ló fi ẹnu ààrẹ jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ rẹ. Torí àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó kọ̀ láti jẹ́wọ́ ẹ̀ ní gbangba, Ló bẹ̀rẹ̀ sí fayé rẹ̀ ṣẹ̀sín káàkiri.
Ah, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tó bá wá mọ̀ pé o fẹ́ rógolò, tó o sì fẹ́ bọ́ nínú àhámọ́ ẹ̀ṣẹ̀ àti àhámọ́ ogun tó wà yìí, o gbọ́dọ̀ fi ẹnu ara rẹ jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ tó Nígbà náà ló
Bàbá, máa jẹ́wọ́. Máa jẹ́wọ́ bàbá, ẹ gbà mí, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, mo ti tán, máa jẹ́wọ́, mo ti tán, máa jẹ́wọ́.
Orúkọ Jésù.
Lórúkọ Jésù.
Bàbá.
Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà. Ìwé mímọ́ pé kò sùn tẹ́lẹ̀ Ọlọ́run ò lè ṣe. Agbébùrọ̀ Adébísí tọ̀ yín wá Ọlọ́run.
Olúwa fi wọ́n sínú lórúkọ Jésù.
agbára tó fi ayé wọn tàfàlà. Tó fi wọ́n sínú ìdè tó ń yọ wọ́n lẹ́nu wípé kí ẹnikẹ́ni má yọ wá lẹ́nu mọ́. Torí pé a wà pa Kristi ní ara wa. Bùrọ̀ Adébísí àtúnṣílẹ̀ lórúkọ Jésù. Ìwé ìkútọ̀ ọmọ bá sọ yín di òmìnira. Wọ́n ní ẹ ó di òmìnira ní tòótọ́. Bóyá ẹ gba ìtúsílẹ̀ lórúkọ
Olúwa kó tú ọ sílẹ̀. Olúwa kó dá ọ nídè.
Jésù.
Máa jẹ́wọ́, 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 máa jẹ́wọ́.